Àtẹ̀jáde kan tí ń tàn ròhìn lórí WhatsApp pẹ̀lú ìròyìn èké kan pé àjọ CAC ń ṣe ìforúkọsílẹ̀ ọ̀fẹ́ fún àwọn ènìyàn pẹ̀lú àǹfààní owó. Àtẹ̀jáde kan tó ń tàn ròhìn lórí WhatsApp sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà fọwọ́ sí ìforúkọsílẹ̀ ọ̀fẹ́ lórí ẹ̀rọ ayélujára pẹ̀lú àjọ Corporate Affairs Commission fún gbogbo àwọn ènìyàn tí wọ́n ní iléeṣẹ́ aládàáni, àti pé gbogbo ẹni tó bá forúkọsílẹ̀ yóò ní àǹfààní sí àwọn nǹkan bíi ìrìn-àjò ọ̀fẹ́ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì, 242,000 náírà owó, òwò ṣíṣe káàkiri àgbáyé lọ́fẹ̀ẹ́ àti àwọn àǹfààní mìíràn. Àbájáde ìwádìí wa, irọ́ gbáà ni èyí. Bí ó tilẹ̀ jẹ́ pé lóòótọ́ ni ìjọba Nàìjíríà kéde rẹ̀ ní ọdún 2020 pé ìforúkọsílẹ̀ fún àwọn iléeṣẹ́ alábọ́dé àti olókoòwò kéékèèké ti di ọ̀fẹ́, wọn kò fi gbogbo àwọn àǹfààní tó wà nínú ìròyìn ẹlẹ́jẹ̀ náà sí. Ìròyìn ẹlẹ́jẹ̀ náà jẹ́ àtẹ̀jáde fíṣíìnì tí ó ń díbọ́n gẹ́gẹ́ bí ohun tí í ṣe òótọ́ láti lu àwọn ènìyàn ní jìbìtì. Ojú òpó ìkànnì ayélujára àjọ CAC ní https://cac.government.ng. Bákan náà, agbẹnusọ àjọ CAC, Duke Ukaja, sọ fún iléeṣẹ́ FactCheckUp pé irọ́ gbáà ni ìròyìn tó ń tàn ká náà. Ukaja ní, "Àwa kọ́ ni a fi ìròyìn náà síta, irọ́ gbáà ni ìròyìn náà."